Tó ǹjẹ́ wọ́n ní ká máa kí n pé ẹkú dédé àsìkò yìí, ṣàlàfíà ayé àwọn kan lè rẹ́rìn wọlé ètò ni. Máa ní Wọ́n ní ojú yín yẹn, wọ́n ní bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, wọ́n lójú yẹn ó dàbí ìgbà tí pẹ́ rówó he.
Àti ìbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ṣùgbọ́n
Ṣé ẹ rówó ẹ ti lóòótọ́ ni o.
Ẹ wọ́n ní ojú mi dàbí ẹni pé mo rówó yìí, ṣùgbọ́n tá a bá bẹ́ sí tó tán, àwọn náà padà sọ fún mi pé ẹ bá sọ fún ẹ bọ̀ kó ní sùúrù o.
Ok, àwọn náà lè rówó yìí níbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tó máa bí gbé ṣèṣe pé ẹ sanwó nù.
Ṣé kò sí pé mo sọ owó nù báyìí?
Ẹ̀yin olólùfẹ́ wa, kí n pé ẹ tó káàbọ̀ padà sí ìkànnì wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé iléeṣẹ́ QH Radio Studio, à ń sọ fún yín pé based on àdéhùn tá a ṣe fún yín láti ìbẹ̀rẹ̀ ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀, orí ọwọ́ yìí náà la ṣe wá o. In fact, àsìkò téèyàn bá rò pé ó ti sún yẹn pé ká padà, ẹ̀ kàn tó ní bọ́ǹbù mi ní gbà ó.
Ibà àti sọ fọlọ́ọ̀tù.
Ẹgbẹ́ sọ pé Ẹni látòrí ibì kan lẹ́sìn fọ̀rọ̀ yẹn wé ọ̀bọ látòrí igi kan sí igi kan.
ibi tọ́rọ̀ máa bá yọ. Bẹ́ẹ̀ni. tó ń bẹ́ kiri Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn alágbára kan jáde.
Ayé gbẹ̀gbẹ́, kí àwọn aráalé ká bẹ̀rẹ̀ ètò fàìdá.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé láti iléeṣẹ́ QH Radio. Àsìkò ọ̀sẹ̀ tó kọjá lọ, àsìkò ọjọ́ ajé, ọjọ́ tòní. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tó gba mọ̀ sí Àyèbọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Àyè fẹ̀fẹ̀, àyè gbẹ̀ngbẹ̀, àyè gbogbo ẹ̀.
Afẹ́fọ́n ká lónìí ní báyìí.
Ẹ̀yin yàn, ẹ ṣe o. Quadri Hamzat olóko mi. Ọ̀rọ̀ justice for Mohbad, apá ibi tá a ti máa bẹ̀rẹ̀ tèmi yàtọ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ try láti ṣe kinní kan fún wa. Gbogbo orí WhatsApp contact yín pátápátá, òun ni kẹ́ bá wa share program yìí sí. As many as possible, òun ni kẹ́ bá wa share yìí sí, torí àwọn àṣírí ńlá tá a tún gbọ́ eléyìí fẹ́ tójú sú mi. Lálàkọ́kọ́, a máa fi message kan ránṣẹ́ sí Governor Babájídé Sanwó-Olú of Lagos State, gómìnà wa nípínlẹ̀ Èkó. Ẹ jẹ́ á rántí pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ìdájọ́ Ọlọ́run ó burú ju gbogbo nǹkan lọ. Èmi ò sọ pé bóyá ẹ mẹ́nikẹ́ni nípa ọ̀rọ̀ Mohbad, mi ì sọ pé bóyá ẹ̀ ń lo agbára tọ́ra àwọn kan sọ pé wọ́n ti wá sá sí yín lábẹ́. Èmi ò sọ pé bóyá ẹ̀yin lẹ̀ ń sọ fún wọn pé kò sí wàhálà kan, fọkànbalẹ̀. Bọ̀tí béèrè mi sí gómìnà wa ni wípé ládùúrú bí gbogbo ìṣẹ̀lẹ̀ Mohbad ṣe ń lọ yìí, ṣé ẹ fẹ́ kó dìgbà táwọn èèyàn bá ń jà, àbẹ́ ẹ fẹ́ kó dìgbà tí àwọn ọ̀dọ́ bá ń para wọn kẹ́ ẹ tó sọ̀rọ̀ ni, àbí báwo? Ẹ̀yin lọ́lọ́run fi ṣe olórí ìpínlẹ̀ Èkó àṣà ẹni tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin sì ní number one citizen ní Èkó yẹn. Ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe tó. Ẹ̀yin dẹ̀ lólórí lẹ́kọ̀ọ́, kò sẹ́lómi, ẹ̀yin ní number one. Ẹ dẹ̀ ń wòran. Gómìnà wa nípínlẹ̀ Èkó, ẹ tètè dá sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kó dàbí ọ̀rọ̀ EndSARS. EndSARS náà bó ṣe kọ́kọ́ lọ wẹ́rẹ́ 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 lélẹ̀, ṣé ẹ mọ̀ pé àfìgbà tí gbogbo ẹ̀ escalate tàn yányán, òun ló tó di nǹkan tí ẹ̀ṣẹ̀ wa ń kó sójà lọ sí Lekki toll gate. Ẹ má jẹ́ kọ́rọ̀ ìdàbí ọ̀rọ̀ EndSARS o. Àfọlọ́ǹbẹ̀yìn, mo kàn fẹ́ kọ́kọ́ send message kó tó di pa wọ inú agbami ètò gangan lọ. Ẹ má jẹ́ kọ́rọ̀ ìdàbí ọ̀rọ̀ EndSARS. Ẹ má jẹ́ kó di ìjà àwọn ọ̀dọ́. Ẹ má jẹ́ káwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní para wọn kẹ́ ẹ tó ṣẹ̀ wá sọ pé ọ̀yá, ẹ̀yin sọ́jà ẹ jáde, ẹ̀yin ọlọ́pàá ẹ lọ́ máa kó àwọn èèyàn. Àsìkò tọ́rọ̀ yìí níyì, ẹ tètè pé family méjèèjì, ẹ pé family àwọn Wùmí, kẹ́ ẹ pé family Alọ́ba, àwọn bàbá Mohbad. Gẹ́gẹ́ bí gómìnà ebásìkò kan lọ́mọ kan ṣe ayé bọ̀bọ̀ ìmọ̀bọ̀ yẹn, rántí ọ̀rọ̀ ọmọ tó ṣe "Mummy come, mummy come down."
Mommy come down.
Ṣé bó rí social media lásán lẹ ti rí tẹ́ ti fa ọmọ yẹn mọ́ra, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe dáadáa fọmọ yẹn, tó dẹ̀ pé ebe ìyá ọmọ náà ló ti gbẹ̀mí ara ẹ̀ jẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
Àìmọye nǹkan lẹ rí social media tẹ́ dẹ̀ ń promote. Ẹ wá wá dúró ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe tó, gómìnà ẹ̀dẹ̀ dákẹ́. Ìtẹ́ wà nílùú fún náà ni wípé bàbá lẹ sì jẹ́ nípínlẹ̀ Èkó yẹn fún everybody, àtàwọn tó jù yín lọ, àtàwọn tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́, àtàwọn tí ò dàgbà tó yín, ẹ̀yin sì ní bàbá everybody lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ tó dẹ̀ tó báyìí ó dẹ̀ ń ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan. Ṣó wá dìgbà táwọn ọ̀dọ́ tó dìgbà tí wọ́n bá ń bára wọn jà, tí wọ́n ń para wọn, kẹ́ ẹ tó sọ̀rọ̀ ni? Ìyẹn dàbí message eléyìí tá a máa rán sí gómìnà wa. Now, kẹ́ ẹ lè mọ bí pa ń lọ, ẹ jẹ́ ká padà sínú mọ́tò lásìkò ìgbà tí Wùmí àti Mohbad tí wọ́n kúrò nílé. Nínú ìwádìí tá a ṣe, wọ́n ní ìjà yẹn ti le gan láti ilé kan tó kúrò. Ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ kẹ́ máa fọkàn bá ọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ ṣe lótú.
Wọ́n níjà yẹn ti le gan láti ilé. Ètò tá a wá ṣe kẹ́yìn níjó ní tí Ayébọ̀bọ̀ defend, ẹ rí i pé Prime Boy ó sọ pé òun kàn ń gbọ́rọ̀ visa, ọ̀rọ̀ visa, ọ̀rọ̀ visa. Wọ́n ní nǹkan kan bẹ tí Prime Boy yọ kúrò tí ò fi kún. Òun ni ẹnìkan ti wá padà gbé jáde báyìí. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ visa lásán o ló ń dìjà o. Wọ́n ní tó dìjà ni pé visa Canada Mohbad jáde. Wọ́n ní Wùmí dẹ̀ ń bi léèrè pé kí ló dé tí ò ṣe visa fóun àti Liam. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ṣe rí ìtí mo máa ń sọ fẹ́yìn yẹn wà nìyẹn pé kẹ́ ẹ jọ torí Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ máa gbé information káàkiri, ẹ jọ, a máa ń fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ tó gbé information. Mo máa sọ kinní kan fún yín tí mo fi sọ bẹ́ẹ̀, àmọ́ kó tó di pé mo lọ, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé iṣẹ́ tí wọ́n rán mi láti lè ṣe OEA apps, kí n ṣàlàyé fún yín. Ṣé ẹ gbàgbé nípa ìwúre ọdún tuntun eléyìí tá a sọ fún yín pé iléeṣẹ́ OEA wọ́n máa ń ṣe ní ọdọọdún, every 15th of December òun ni wọ́n máa ń ṣe ìwúre ọdún tuntun? Mo dẹ̀ sọ fún yín pé màmá tó bí ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, màmá yẹn ló ti máa ń ṣe ìwúre ọdún tuntun yẹn látọdún tó ti pẹ́. Báwo ni wọ́n ṣe máa ń ṣe? Tó bá ti di gbogbo àsìkò tí ọdún bá ń parí lọ, òun ni màmá yẹn máa ń ṣe ìwúre ọdún tuntun. Wọ́n máa gbé àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé tán bàbá wa máa ń lò tẹ́ pé tí wọ́n bá gbé àwọn àṣẹ náà dání, tí wọ́n bá fi sọ sínú ayé onítọ̀hún, ayé rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní dáa. Ìwúre ọdún tuntun yẹn wá ní ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA ni wọ́n jogún lọ́wọ́ màmá tó bí wọn yẹn. Látìgbà yẹn náà tí wọ́n á ń ṣe lọ́dọọdún. Wọ́n wá ní ká sọ fún yín, gbogbo ìwọ tó bá ń la nǹkan kan kọjá bọ̀ láti January títí wọ December tá a wà yìí, tó fẹ́ gba ìwúre ọdún tuntun, kó o gba àṣẹ tó lágbára pẹ̀lú àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé, kó o fi gba ìwúre tó máa fi parí ọdún wọ inú ọdún tuntun, wọ́n ní ká sọ fún yín pé on the 15th of December òun ló máa bẹ̀rẹ̀. Èní ní 11, ó kọjọ́ 4. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kò need kẹ́ wálé. Àwọn phone numbers tá a máa pè fún yín, ẹ̀yẹ́ kan pè wọ́n, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà ní interest nínú ìwúre ọdún tuntun, ẹ̀yin náà fẹ́ tẹ́rí gba ìwúre yẹn, kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sọ́hùn, ẹ fẹ́ lọ sí Ìjẹ̀bú gangan níbi tí wọ́n ti ń ṣe ìwúre yẹn, 27th, 28th and 29th of December òun ni wọ́n máa ń ṣe. Ìyẹn fún àwọn tó fẹ́ lọ sí party yẹn gangan, wọ́n á dẹ̀ parí ẹ̀ sí 30th of December. Àwọn fóònù nọ́mbà tẹ́ máa pèrè: +234 9150491169, +234 9150491169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 9150491169. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí: +234 9150491170. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 9150491170. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ ká tẹ̀wájú. Now, wọ́n ní ọ̀rọ̀ tí Prime Boy sọ nígbà yẹn pé ọ̀rọ̀ visa nìkan ó ló ṣàn gbọ́ visa, visa, Canada visa ló ń gbọ́. Mo wá lẹ́yìn yẹn wa, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ fún wa ní information, ẹ gbọ́dọ̀ máa farabalẹ̀. Information tá a kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé wọ́n ní ìgbà tí Mohbad fẹ́ gbé Liam travel, wọ́n nígbà tí wọ́n ṣe DNA Liam, tí wọ́n rí pé Liam kọ́ ẹ̀, Mohbad kọ́ ni ó bí Liam, ipe yẹn ni wọ́n ṣe ṣe visa àti Liam, pé nǹkan tó fàjà àwọn gangan ni pé Mohbad get pé òun kọ́ lòún bí Liam. Ẹ̀yìn yẹn kò ń ṣe bó ṣe rí nìyẹn. Information yẹn ò true. Kókó nǹkan tí wọ́n ní wọ́n ń jà fún nínú mọ́tò gangan kò kọjá wípé wọ́n ní visa Canada Mohbad jáde gẹ́gẹ́ bí artist tó fẹ́ lọ kọrin. Wùmí wá ń bínú pé ó ṣe visa, kò ṣe visa fún òun àti Liam. Wọ́n ní Mohbad wá sọ wípé òun ò ní ṣe visa kankan fún Wùmí àti Liam o, àfi ìgbà tó ń bá mọ ta ni bàbá Liam. Ṣe ti rí ọ̀rọ̀ yẹn? Wọ́n níyẹn gangan Òun ni nǹkan tí wọ́n ń jà fún. Ẹni tó bá dẹ̀ ti lẹ́ experience kí ọkọ ní visa kíyàwó má ní, ó máa ń sábà díjà sílẹ̀, tí ó bá já àwọn tó jẹ́ pé wọ́n ń jọ àárín wọn dánmọ́rán, tàbí kíyàwó ní visa kí ọkọ má ní, kíjà wa máa ṣẹlẹ̀, inú á máa bí partner ẹ̀ ní bíbí ìwà tí pé tó bá ti lọ kò ní wálé mọ́. Gbogbo tá a sọ yìí, ẹ má gbàgbé, bá put it into bracket. A sọ pé Wùmí ló pa Mohbad o, a dẹ̀ sọ pé nìkan ló pa Mohbad o, but kí ló fa ìjà, òun nìkan tá à ń trace. Wọ́n ní so Mohbad wá sọ wípé òun ò ní ṣe visa kankan fún Wùmí àti Liam tóun ò bá mọ ta ni bàbá Liam, ta ló bí Liam fún. Ìyẹn ló fi yé wa pé wọ́n ti ń jà bọ̀ lórí ọ̀rọ̀ Liam tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ń tag ọba Elégùṣì, ẹ jọ̀ọ́, ẹ má tí ì tag ọba Elégùṣì nínú nǹkan tó wà nílẹ̀. Ẹ kàn máa fi òye gbé nǹkan tí à ń sọ bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ máa pè wá wọlé o, ẹ máa pè wá wọlé lẹ́yìn ìgbà táyé bọ̀ bá sọ̀rọ̀ tán. Ayé gbẹ̀ngbẹ̀, ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn, ọ̀nà tẹ́ máa kọ́kọ́ lọ sí ọ̀nà méjì ni. Ọ̀rọ̀ visa, visa, visa nìkan ni Prime Boy lòun gbọ́ náà. Wọ́n ti wá là mọ́lẹ̀ pé kò ṣe visa lásán, Mohbad ló gba visa, Wùmí dẹ́ni kò ṣe visa fún wọn àti Liam. Ó wá lóun ò ní ṣe visa fún Wùmí àti Liam àfi tó ń bá mọ̀ pé ta ló bí Liam fún. Kí la lè sọ pé ó fa n tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé ta ló bí Liam fún? Ẹ̀ẹ́kejì, òun ni ti gómìnà wa nípìnlẹ̀ Èkó. Ẹ jẹ́ àkọ́kọ́ wo méjèèjì yẹn náà.
Ẹ ṣeun olóòtú àti gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti gómìnà wa nípínlẹ̀ ti Èkó ká tó bọ́ sí orí ọ̀rọ̀ ti visa.
Ẹ̀kọ́ fẹ́ mú látòrí ti gómìnà.
Bẹ́ẹ̀ ni olóòtú. Mo rí pé ìbẹ̀rẹ̀ lẹ́yìn náà, ìbẹ̀rẹ̀ tí kọ́kọ́ mu. So kí n fi àfikún tèmi sí bó tẹ̀ jẹ́ pé ẹ ti sọ kókó ọ̀rọ̀ bẹ̀. Ṣùgbọ́n ibi tèmi ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ti ń wò wá bọ̀ láti ẹ̀yìn díẹ̀ wá sẹ́yìn, pàápàá jùlọ láti ọdún tó kọjá lọ.
Àwọn old fans wa.
Àwọn tó bá rántí ìgbà tí nígbà tí ó di ọ̀rọ̀ pé òṣèlú le kankan gbà yẹn.
Nígbà battle Yorùbá Nation àti Tinubu kankan.
Nígbà battle Yorùbá Nation, tá a bá ń sọ̀rọ̀ October, November, December gbà yẹn. Tá a ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation àti APC gbà yẹn.
Ẹ tó rán mi létí.
Òun kálukú máa mọ ipa tí òun kálukú wa kó, pàápàá jùlọ lórí ètò yìí. Àwọn tó bá ń wò àgbà yẹn máa rí pé kò sí ṣé kí n fòyìnbó sọ ni, kò sí ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ sí ayébọ̀bọ̀ tán lórí ètò. Gbogbo àwọn Yorùbá Nation lórí pé àdúró pé Nàìjíríà máa dáná ni pé APC dẹ̀ ni ó máa ṣe Nàìjíríà.
APC náà dẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Èkó.
APC náà dẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Èkó. Gbogbo ìjàlájà lórí afẹ́fẹ́, kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ tán.
Battle to finish nìyẹn.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà sì ní láfítà àgbà tí àwọn gómìnà wa wọlé, ṣùgbọ́n ká tó wọlé, ká má gbàgbé o wípé ká ní wípé ọjọ́ tí wọ́n dìbò president ni wọ́n dìbò gómìnà ni. Ohun tá à ń sọ lẹ́kọ̀ọ́ kọ́ la mọ̀ sọ lónìí o.
Gómìnà ò bá lulẹ̀ o.
Gómìnà Sanwó-Olú ò ní wọlé o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ìbò president làwọn kọ́ dé.
pé ìbò yẹn ò bọ́ sí.
After ìbò presidency, àmọ́ nǹkan tó padà ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn kan dìde pé àjọ lẹ́kọ̀ọ́ ni. A dẹ̀ dúpẹ́ pé àwọn ọmọ àwọn ojúlówó Yorùbá dẹ̀ dìde pé rárá o.
Ìyẹn àwọn ẹlẹ́yà kejì.
Àwọn ẹlẹ́yà kejì pé àwa la ní Èkó, wípé àwọn àlejò wa lè gba ìlú mọ́ wa lọ́wọ́. Òun ló fi mú gómìnà wa Sanwó-Olú tán fi wọlé padà.
Àti pípa bàbá nígbà tí election súnmọ́, gómìnà bẹ̀rẹ̀ sí ní lọ sáàárín àwọn youth.
Mo mọ̀rọ̀ bó.
Ẹ mọ̀rọ̀ bọ́, ẹ wá jẹ́ ẹ jẹ́ fi yín lẹ̀.
Gómìnà lọ sáàrin youth nìkan o. Gómìnà Sanwó-Olú di usher. Wọ́n lọ church, wọ́n máa ṣe usher, wọ́n máa kí àwọn yẹn pé ẹ káàbọ̀ sínú ìsìn. Wọ́n lọ mọ́sálásí, wọ́n lọ gbogbo, wọ́n lọ sínú ọjà gẹ́gẹ́ tí ń ta spare part látàrí pé ká lè kó àwọn èèyàn mọ́ra. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kan wọlé.
Ọlọ́run gbògo.
Ìyẹn tó wà nìkan kọ́. Nígbà tí wọ́n wọlé governorship tán, nígbà tó fẹ́ ṣe inauguration presidency, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ pátápátá, ọ̀gá iléeṣẹ́ wa Alhaji Quadri, wọ́n lọ sí Àbújá láti lọ represent iléeṣẹ́ wa.
A wà ní Eagle Square.
Kẹ́ ẹ fi mọ ìjà takuntakun tá a gbà pé kí Nàìjíríà fi da iná. So kí mo fẹ́ fàyọ́ náà rọ̀ mí ni pé àsìkò tí wàá tó bá yìí o, torí tó bá jẹ́ pé ọmọ gọ́vnà Sanwó-Olú ni wọ́n pa tó wà mọ́ṣúárì báyìí, wọ́n á ti mú result jáde fún wa o, wọ́n á ti mú àwọn tó pa wọ́n jáde o. Tó bá jẹ́ ọmọ deputy governor ni wọ́n pa, wọ́n á ti mú àwọn tó jáde. Tó bá jẹ́ pé ọmọ tí wọ́n pa yìí, àwọn òbí ò lówó àbí wọ́n ní kankan, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run. Àsìkò wa ní kí gómìnà Sanwó-Olú kan dìde sí ọ̀rọ̀ yìí.
Kán dá ìfẹ́ padà.
Fáwọn aráàlú.
Kí wọ́n dìde sí ọ̀rọ̀
Ìfẹ́ táwọn aráàlú fún wọn gbà yẹn kán dá padà báyìí.
Ipò tán wà lónìí, tó bá dọ̀la, wọn ò ní sí bẹ̀ mọ́ o.
Sáà kejì lọ́dẹ́ ló lọ yìí.
Mo dẹ̀ lọ́rọ̀ tí mo sọ last week pé ibi tí ìmọ́lẹ̀ wà lónìí, gbogbo ala máa padà wà níbẹ̀ ò bá a fẹ́ bá a kọ̀.
Bá a fẹ́ bá a kọ̀.
Ṣùgbọ́n tá bá kò ní ayé, kí ni wọ́n fẹ́ sọ nípa wa? Gómìnà Sanwó-Olú, tẹ́ bá kò lórí ipò tán, tó bá tiẹ̀ sọ̀rọ̀ kan pa yín pé nígbà ikú Mohbad, Gómìnà Babájídé Sanwó-Olú wọ́n bá wa jà fún justice fún Mohbad, ọ̀rọ̀ yẹn gan lásán ọ̀rọ̀ ni.
Láàyè ọ̀tọ̀.
Láàyè ọ̀tọ̀ pé gómìnà jà fún Mohbad o, wọ́n bá jàfẹ́tọ̀ Mohbad, ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí olóòtú tẹ́wá sọ tó touch mi ni pé gbogbo wọn dákẹ́ bí ẹni pé wọ́n rí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n sì ń gbọ́, wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́. A dẹ̀ mọ̀ situation Nàìjíríà báyìí pé ebi ń pa àwọn ọ̀dọ́, ara ń kan àwọn ọ̀dọ́.
Ara ń kan Àwọn ọ̀dọ́.
Táwọn ọ̀dọ́ bá lọ dìde jáde again fún justice for Mohbad lẹ́kọ̀ọ́, ẹni tí ó rà, ẹni tí ó rà, ẹni tí ó tà yóò rà ń bẹ́ẹ̀ o.
Àdẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀ bọ́rọ̀ ṣe ń lọ, olóòtú. So káwọn gómìnà wa kán bá wa jáde sí ọ̀rọ̀ yìí torí pé ohun tó ń ba nínú jẹ́ ni ohun tó ń ṣẹlẹ̀ ní Èkó àti gbogbo, especially àwọn tó ń gbé diaspora, pé ṣé ilé táwọn fẹ́ padà sí náà nìyí? Nǹkan tá máa wá sí wọn lọ́kàn ní pé ṣé ilé táwọn fẹ́ padà sí nígbà tí àwọn bá parí gbogbo nǹkan táwọn ń ṣe lájò, nígbà tó ọmọ kú tí wọ́n lè find justice fún. So ìyẹn bẹ́ẹ̀ tí gómìnà wa.
Tí gómìnà lẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n pé ẹ àwọn tó bá súnmọ́ wọn.
Wọ́n á jíṣẹ́.
Wọ́n á jíṣẹ́.
Gómìnà tiẹ̀ máa wo social media bí wọ́n ṣe máa wo eré, wọ́n á rí fúnra wọn.
Táwọn náà bá dẹ̀ wò, táwọn náà bá wa ṣe Ètò tó ń bẹ̀ nítorí pé oníláárí o.
Kán ṣàtúnṣe. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni. Olóòtú, nípa ọ̀rọ̀ visa ọ̀nà Canada visa tẹ́ béèrè yìí.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rántí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ À ń gbọ́rọ̀ visa, à ń gbọ́rọ̀ visa ni wọ́n sọ.
Ni wàá dún pé àwa ti Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá kúkú làmọ́lẹ̀. Bó ṣe wá làmọ́lẹ̀ nìyẹn pé wọ́n ní Mohbad get visa, Wùmí dẹ́ni kò ṣe fóun àtọmọ.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Òun wá ní òun ò ní ṣe fọ́ọ̀mù àfi tó ń bá mọ bàbá ọmọ. Kí la fẹ́? Ọ̀rọ̀ yìí ò yé mi.
Olóòtú, tá a bá wo fídíò tí mo wò kan tí.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ máa bá wa dá sí o, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o.
Ẹ jẹ́ ká ìbọ̀bọ̀ sọ̀rọ̀ tẹ́kọ̀ tó
Ẹ jẹ́ yíká tó máa ti lè gba steering wọn wa lọ́wọ́ báyìí.
Nígbà lórí fídíò kan, wọ́n máa tàn pé ní yéye. Ó sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ àti kọ́là tó kọ̀ wọlé. Mo di àwọn ọ̀rọ̀ kan mú níbẹ̀ tí wọ́n sọ pé ọmọdé gbàgbàgbọ́n la fi dálẹ̀ fẹ́. Wọ́n sọ wípé kí Mohbad tó lọ sí show Ìkòròdú ni Mohbad àti Wùnmí ti ń jà nínú ilé, kì í dẹ̀ ṣe ìjà kékeré. Ìjà tó ń jáde lórí àwọn ò mọ̀.
Ìyẹn kan tó kúrò nílé.
Kan tó kúrò nílé, wọ́n dé show, after show, no, kì í ṣe after show, nínú mọ́tò wọ́n jáde show ni.
Nígbà tí wọ́n ń lọ.
Torí inú mọ́tò, Prime Boy wà ń bẹ̀. Ìgbà tá ń padà, kò sí ń bẹ̀.
Ok, bẹ́ẹ̀ ni.
Ìgbà tá ń lọ sí show, Prime Boy wà nínú mọ́tò.
Ok, ìjà tí wọ́n ń jà nígbà tí wọ́n ń lọ ní Prime Boy gbọ́ sí.
Prime Boy Gbọ́. Bọ̀ ìgbà tá ń padà Mọ́tò.
Kò sí ńbẹ̀.
Bọ̀ Wùmí ò jẹ́ ká mọ̀ nìkan ti pé kò sínú mọ́tò.
Ṣe ẹ ọ̀rọ̀ Prime Boy àti Spending àti Darosha, ẹ má ti sọ mọ́.
Spending. Àti ẹ̀sọ́ ṣe no.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ti ọ̀rọ̀ ọjà yẹn.
À ń sọ̀rọ̀ ọjà Ọ̀rọ̀ ọjà yẹn.
Ẹ tó rà ṣe ń padà bọ̀ lórí yẹn nínú next program.
Ọ̀rọ̀ ọjà yẹn pé visa kò ṣe visa.
Ẹ kàn sọ àwọn tó wà bẹ́ẹ̀ táìmù yẹn tó rọ̀rọ̀ sí ń bọ̀ lórí ọ̀rọ̀ Darosha nínú program ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ tó wà ní mọ́tò. Àwọn sọ pé Ẹ Prime wà ní mọ́tò bọ̀. Ìgbà tó ń bọ̀ la nínú ọ̀rọ̀ Prime Boy, Mohbad ló invite ẹ̀ wá sílé. Láti ilé ni wọ́n ti lọ sí show tí Prime Boy dẹ̀ fi yé Mohbad pé bẹ́ẹ̀ni àbúrò òun lòún fẹ́ lọ. Mohbad sọ pé táwọn bá parí show tó, àwọn máa lọ surprise birthday brother.
Brother ẹ̀ yẹn.
Ẹ̀ òun náà fi jọ lọ sí show. So ó bí pé within that show tó lọ, wọ́n jà nu mọ́tò. Prime Boy dẹ̀ fi yé wa pé wọ́n ń jà, gbogbo tó mọ̀ ni pé wọ́n ní hidden secret kan tí wọ́n ń jà lé lórí.
Hidden secret.
Secret tó ń jà lé lórí. Later lọ̀rọ̀ visa jáde.
Ó dẹ̀ sọ pé ó ní ká pé Wùmí kó wá sọ fúnra rẹ̀.
Ipe ká pé Wùmí kó wá sọ fúnra rẹ̀. Kì í ṣe pé kò mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òun náà fọ̀rọ̀ Yorùbá.
Ó rò pé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Yorùbá lónìí pé Ẹnu ní Bẹ́ẹ̀ni.
Kàn láti gbọ́ pọ̀.
Bọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ sọ, olóòtú, ọ̀rọ̀ tó lé ní o.
Ọ̀rọ̀ tó lé ní.
Ọ̀rọ̀ tó lé ní tèmi náà fi dára mi wò pé mo fẹ́ lọ sí Canada, mo wá mú ìyàwó àtọmọ. Gbọ́dọ̀ lọ ṣe visa, mo á fi yé ìyàwó mi pé tó bá sọ ẹni tó ní bàbá ọmọ fún mi,
lẹ́ẹ̀tọ́ ṣe visa fún mi.
Màá tó ṣe visa mọ́ mi. Ó mi pé one, mo ti mọ̀ nínú ara mi pé èmi kọ́ mo lọ mọ́.
Ẹ̀yin fans wa, èmi ò ràn yín ṣe, mi sọ pé ẹ má dàá pẹ́ nìkan ló lọ ọmọ o.
Àti ìmọ̀ ká ṣe rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àti ẹ̀gbọ́rọ̀ bọ́ ni àwọn tó ń mú mẹ́nu bá ọba Elégùṣì.
Ẹjọba Elégùṣì, ẹ kọ́kọ́ yọba Elégùṣì kúrò ńbẹ̀.
Ẹ má máa mẹ́nu bá yẹn.
Àwa ò mọ̀ bóyá ọba Elégùṣì ló ní àbí kò ṣàwọn.
Tó bá máa dárúkọ ọba lónìí, wọ́n lè dárúkọ ayé bọ̀bọ̀ lọ́la o.
Ah.
Ṣe fine boy lè
Ẹ wo ìyà ẹ ń bu ẹ̀rín ni pé ah, ọ̀rọ̀ tó ti lórí ti yín náà, ẹ ṣàlàyé ara yín pé ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ wù mí nìyẹn.
So olóòtú, nígbà bí mú Mohbad tó sọ nígbà yẹn pé ó gbọ́dọ̀ fi ẹni tó ẹ bàbá ọmọ hàn ó pé òun kọ́ ló ń lọ ọmọ ìjà mọ̀ ìjà tó ti ń jàbọ̀ tẹ́lẹ̀ kí irú ọ̀rọ̀ yẹn tó jáde.
Bí tóun ò bá mọ, kò ní ẹ̀sìn kó ń sọ pẹ̀lú sùúrù.
Pẹ̀lú sùúrù kọ́.
ṣẹ̀gbọ́n Argument ni pé tó òun gbọ́dọ̀ mọ ẹ tó ní.
Pẹ̀lú sùúrù kọ́ ni ọ̀rọ̀ yẹn. Òun gbọ́dọ̀ mọ ẹni tó ní ọmọ. Ṣé ẹ mọ̀ gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nígbà tí Mohbad kú, àwọn ọ̀rọ̀ tó jáde, àwọn ọ̀rọ̀ tí Mohbad sọ pé ṣé nǹkan tó fẹ́ lò against mi ni àti ìmọ̀ yẹn àmọ́ tó bá jáde.
Ọ̀rọ̀ sí bọ́n bẹ́ẹ̀ yẹn o, ẹ ṣáà máa follow up next program wa.
Ìgbà tára Mohbad òyà tó ló ń pe Wùmí pé bolówó pé Wùmí ò gbé kọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, àmọ́ tí Mohbad ti pass through lórí ọ̀rọ̀ ọmọ kò sọmọ. Ṣẹ̀mí pé olóòtú yìí kankan ni mo ti fi yẹ́yàwó mi lé pé ọmọ yìí tó bá jẹ́ kí n mọ bàbá ẹ̀, wàhálà ni. Ẹ mọ̀ wípé ìyàwó náà á máa wá ẹsẹ̀ lọ́nà kan àti èèmejì tí ó gbé káṣírí ọmọ bàtú. Nígbà tó wá fi mọ̀ ẹ́ pé ọkọ nu ilé òun ti mọ̀ ẹ́ pé òun kọ́ ló ní ọmọ tó gbé dání, ìyàwó náà gbọ́dọ̀ wà wọ̀rọ̀ kan fi sàdá lórí ọ̀rọ̀ ọmọ yẹn pé ta ló lọmọ tó gbé dání o, bó làṣírí yóò ṣe ní tú o, bó lórúkọ mi ò ṣe ní bàjẹ́, ìyẹn ìyàwó. Meanwhile, ìgbà tọkọ dẹ̀ ti sọ̀rọ̀, òun ti fi gbogbo tó wà nù òun ti fi sọ jáde. Òun ò lè ní pé òun sọ̀rọ̀ tó kó a máa wá ṣubú ìyàwó pé kó lọ àtàkẹ́ tiẹ̀ ní pé ẹni tó lọ́mọ kó jẹ́ kó mọ̀.
Ṣáà lè sọ pọ̀rọ̀ yẹn jọ bí ìgbà tí pé wọ́n ti ń jà lórí ọmọ, bóyá wọ́n ti ń fà yẹn before ọjọ́ yẹn gan toró padà ní fáàsì pé.
Olóòtú, bá gbọ́ ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, mo ní wọ́n ti ń ja ìjà ìbọn tẹ́lẹ̀ o.
Kì í ṣe pé lọ́jọ́ yẹn gangan.
Kì í ṣe ọjọ́ yẹn ni ọ̀rọ̀ pé ní tó fi mọ́jọ́ yẹn ni pé torí pé àwọn Prime Boy wà nù mọ́tò. Tí Prime Boy bá sínú mọ́tò, ok, olóòtú, ẹja bìrà lè ìgbà tí mi wà court, ṣé omi sọ wọ́n court pé ńgbà táwọn ń bọ̀ láti ilé àwọn ń jà?
Rárá rárá, ó ní Prime Boy àti Mohbad jà.
Ó láti Mohbad ló
Ó ní kódà gan òun bọ́lẹ̀ nu mọ́tò, òun lọ pé àwọn èèyàn.
Ní after ìgbà tí Mohbad ṣe show tán.
Bẹ́ẹ̀ni.
Lórí Prime àti Mohbad ń jà.
Wọ́n ń jà, bẹ́ẹ̀ni.
Kò sọ fún wa pé òun àti Mohbad àwọn ń jà ní mọ́tò.
No, rárá rárá rárá, kò sí nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀.
So ìyẹn mi pé tí àwọn ọlọ́pàá ká ní wọ́n ti interrogate Àdúrà Darosa, ibẹ̀ ni a ti máa mọ more of it. Ètí àti ìgbọ̀rí gan a máa gbọ́ lẹ́nu wọn.
Ẹ̀yin èèyàn ṣáà máa tẹ̀lé wa.
Kìí ṣe òní nìkan, kìí ṣe ìgbà ọ̀rọ̀ visa jáde ni wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn o. Ìyẹn tó mú jà yẹn wá ni wípé Wùmí ti fọkàn balẹ̀ pé ó máa ṣe iṣẹ́ pé wọ́n jọ ń ṣe iCloud kan náà ni. Kò sí nǹkan tí Mohbad ṣe So Wùmí ti fọkàn balẹ̀ pé gbogbo tó bá ń travel lọ, àwọn jọ ń lọ ni.
tí Wùmí ò rí. Ok, definitely. Tí any message.
Olóòtú, ká lọ Possible ní pé Mohbad ṣe visa fáwọn náà. Ẹ má yẹ ká tẹ̀lé àwọn tó máa dé Canada, wọ́n máa yá dànù. Tó bá travel tán dé Canada, Wùmí máa fi Mohbad sílẹ̀ pé kó máa ṣe tiẹ̀, kó ń ṣe tòun. Àyàfi tó wáyé pé Mohbad ní passport ẹ̀ lọ lókùn tó lè sí, but Wùmí náà smart ju gbogbo yẹn lọ.
Bá a tiẹ̀ ṣe ń pọ̀ gan-an.
Result wa rí pé Mohbad ò ṣe visa fóun.
Ìyẹn ló wá fi rò pé òun àtọmọ òun.
Ìyẹn ló mú ìjà tí à ń gbọ́ jáde pé wọ́n ń jà, wọ́n ti ń jà tẹ́lẹ̀.
Nígbà tẹ́lẹ̀ kankan kò bá wọn gbọ́ àbí?
Wọ́n ti ń jà tẹ́lẹ̀.
Téèyàn ò gbọ́ sí.
But one, wọ́n ní kò dà, wọ́n ní nǹkan tẹ̀ máa ọwọ́ tó bá ń dun ni èyí fi pamọ́ sábẹ́ aṣọ. Ká ní Mohbad ti pariwo jáde ní gbogbo ìgbà yẹn, ó lè má di ẹ̀tàn gbé sínú fíríjì lónìí. Bọ́ Mohbad náà wo image arọ àtorúkọ tóun ti ní pé Etí wo ló ń gbọ́ pé ìyàwó tí mo ṣe engagement fún táwọn bàbá mi jókòó, ọmọ tó gbé dání, èmi kọ́ ni mo lọ mọ́.
Àti gbọ́. Ìyàwó tó ń fẹ́.
Ká ló lọ ṣẹlẹ̀ ńgbà tó lọ sọ́jà pé nǹkan ló lọ́mọ ni, olóòtú, social media máa borúkọ Mohbad jẹ́. Àwọn nǹkan tó náà sá fúngbà yẹn nìyí. Bọ̀ ọwọ́ tí Mohbad fẹ́ fi mú ni pé kò mọ̀ ẹni tó lọ́mọ. Bóyá tìbẹ̀ gan pé òǹkàlùkù lè máa bá láìfẹ́ lọ. Níta kan máa gbọ́ lórí social media ni pé Mohbad àti Wùmí wọ́n ti divorce. À ní gbọ́ pé àtórí pé ẹnìkan kọ́ ló lọ́mọ. Bóyá náà tí Mohbad fẹ́ gbé gbà nìyẹn.
Ẹ mọ̀ pé àwọn nǹkan mi wà tí pé tó bá ṣẹlẹ̀ sí tó lórúkọ, á mú mọ́ra pé "Ẹ́, ayé ṣe bá mi gbọ́rọ̀ eléyìí."
Meanwhile, ṣẹ́pà sọ pé kí nìdí tí Mohbad fi invite Prime Boy wà lọ́jọ́ ẹjọ́ tó ń lọ show?
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ jẹ́ kó mọ àwọn nǹkan kan látàrọ òní.
Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ pé gbajúmọ̀ náà ni, ṣùgbọ́n ó máa ń ní personal person kan tó máa ń fọ̀rọ̀ lọ, tó máa ń fọ̀rọ̀ lọ. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ rántí pé ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Nípa ọ̀rọ̀ visa yìí, olóòtú, Kìí ṣe pé ìjọ tí Wùmí realize pé visa jáde fún Mohbad tó ń lọ Canada ni wọ́n bẹ̀rẹ̀ jà o. Wọ́n ti ń ja ìjà yìí tipẹ́, kìí ṣe ìjà òní.
Kì í ṣèjà ìní.
Ǹjẹ́ bully tí Sam Larry gan bully Mohbad gan, ǹjẹ́ sàmọ́dọ́ tó ti wà ní? Fine, Sam Larry ló wà nínú picture pé ó ń bully Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sọ pé Naira Marley ni. Fine, ó lè jẹ́ Naira Marley, ó lè mọ́ jóun, ṣùgbọ́n ǹjẹ́ àmọ́dọ́ ẹni tíṣẹ́ ìgẹ̀ ti ń wà ní?
Ṣùgbọ́n kò sí fọ́tò tó ṣó àbí fídíò tó ṣó Naira Marley.
Kò sí fọ́tò tó ṣó pé Naira Marley ń bẹ títí dòní. Ó lè jẹ́ pé Wùmí gan ló ń ṣiṣẹ́ yẹn. Obìnrin lè ń pa ni nà, àìmọye obìnrin tó ń pa ọkọ.
Àwọn èèyàn lẹ́ẹ̀tì máa ń bú Wùmí jù.
Olóòtú, èmi ṣetán láti bú Wùmí o. Ẹ tó fẹ́ defend Wùmí kó kọ̀ wọlé. Ẹ tó fẹ́ defend Wùmí kó kọ̀ wọlé. Wùmí gan lè lo channel Sam Larry pé kán bully Mohbad látàrí pé àṣírí tuntun kò sì mọ̀ pé òun kọ́ lòun lọ mọ́.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ treat, ṣùgbọ́n lórí program eléyìí kò ní jù yẹn lọ. Ẹ follow àwọn next program lénìí, lọ́la, lójoojúmọ́ títí tá a fi máa parí justice for Mohbad. Now, a ti ṣí ojú òpó lẹ́fẹ̀ẹ́ yìí tẹ́ wà lórí rédíò. Ọ̀rọ̀ lẹ́gbọ́ táyé bọ̀bọ̀ ti sọ yìí o. Ẹ ti gbọ́ topic tá a treat. A ti ṣí fóònù sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní fóònù nọ́mbà iléeṣẹ́ wa lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí a sọ fún yín pé ẹ̀lú ẹ̀ káàsán o.
Hello. Ẹ káàsán sá o.
Apá abúlé wa.
Orúkọ mi ní Ismaila Adébáyọ̀. Orúkọ mi ní Ismaila Adébáyọ̀ láti Kaduna.
Láti Kaduna ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ káàsán olóòtú.
Tó Ṣé ẹ gbọ́rọ̀ tá à ń gbé yẹ̀wò ṣá?
Mo wà lórí rédíò, mo ń gbọ́.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Ṣe rí olóòtú, lójú ti tèmi, àwọn tí Mohbad tó bá da nǹkan pọ̀, wọ́n lágbára jùlọ. Ìyàwó ẹ̀ ó lágbára jùlọ. Ó dẹ̀ perfect, ó perfect ju Mohbad gangan lọ. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ bí Ayébọ̀bọ̀ ṣe sọ, ìgbà tí wọ́n dé court, Primeboy ní ìyá Wùmí àti Mohbad náà ń jà. Ìgbà tí Wùmí náà dé court, ó ní ìyẹn náà sọ pé Primeboy àti Mohbad náà ń jà. Ṣé ẹni pọ̀rọ̀ yẹn takora wọn? Gbogbo ẹ̀ náà láti sọ síwájú, ẹ má jẹ́ ká tún repeat. Lójú ti tèmi sà, ní báyìí pé Mohbad ó fi ọ̀rọ̀ ẹ̀ lọ àwọn èèyàn láti bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó má kúrú ikú tó kú yìí, because àwọn tó bá dòwò pọ̀, wọ́n lágbára jùlọ.
Wọ́n lágbára jùlọ.
Wá lágbára jùlọ. Àwọn tó ń bá tayò níta, àwọn Naira Marley, Sam Larry, gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n jùlọ. Nínú ilé, ó lè ju ìyàwó ẹ̀ lọ lọ́jọ́ orí, bọ̀gẹ́ yẹn smart jùlọ. Ẹ wo lọ́ọ̀yà tó lọ gbà náà, ó ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ó mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé bí ẹ máa dó sórí òun ló ṣe lọ gba lọ́ọ̀yà tó lágbára. But gbogbo ẹ̀ náà, Ọlọ́run ọba ló máa ń dájọ́ tí ò fi àbòsí kún un.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ sì máa yanjú kọ́ lóun forí jìn.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, ẹ kú ètò.
Ẹ ṣeun, Mr. Adébáyọ̀ láti Kaduna.
Ẹ bá kí ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni sẹ́, ẹ bá ń kẹ́gbọ́n mi ayé bọ̀bọ̀.
Ayé ayé gbẹ̀ngbẹ̀. Ah, ẹ̀yin tó bá pè ẹ̀ ní fóònù nọ́mbà inú studio lọ́wọ́, +233 578 482980, +233 578 482980. Hello.
Hello sir, Alhaji Quadri Hamzat.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun sir, ẹ kú ètò náà.
Apá abọ́lẹ̀ yín wà yìí.
Ẹ kú ọgbọ́n. Ní nọ́mà bí mo ṣe ń bá sọ̀rọ̀, Àbújá ni mo wà báyìí lé ní báyìí sìn.
Ok, ó yẹ bá wa dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí láì ní èpè nínú àlàyé. Mo fẹ́ ká fi yanjú ọ̀rọ̀ yìí.
Kò sí problem.
Ó yá sà.
Mo ti gbọ́rọ̀ yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa Mohbad àti Wùnmí, ó ṣe físà kò ṣe físà? Mi ì fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí, mo kàn máa yànnà náà nígbà mo sì máa dá sọ̀rọ̀ kan tó ti wà látànà tẹ́lẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ físà yẹn? Débi pé Mohbad gbé Liam, ó lóun máa sọ ọmọ ẹ sínú omi, òun máa sọ Wùnmí sínú omi. Alhaji Quadri, ayé bọ̀bọ̀.
À ń gbọ́ yín, bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ kájọ fi yèdénú lórí ọ̀rọ̀ yìí. Mohbad ti ń kojú àwọn ìṣòro tipẹ́tipẹ́ lórí Liam.
Láàrin Mohbad pẹ̀lú Wùnmí, Mohbad ti ń kojú ìṣòro ńlá gan nítorí Liam. Ṣé ẹ rí bullying and assault tí Sam Larry ó ń fún Mohbad kiri ìlú? Mi ní parọ́ fún yìí o. Iṣẹ́ tí wọ́n rán Sam Larry kò jẹ́ nítorí Liam ni Sam Larry jẹ́ fún Mohbad. Wùnmí mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti àárín Sam Larry sí Mohbad. Ó mọ gbogbo tó ń ṣẹlẹ̀ from A to Z. Ṣé nígbà tí ọmọ yẹn rí i pé ayé òun ò yé òun gangan mọ́ ni ọmọ ẹ dìde ló lọ write petition, ló gbé petition yẹn lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n kò mọ̀ pé kí petition Sam Larry kó tó dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, Wùnmí àti Sam Larry ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n kankan ṣo tí mo fẹ́ kó yé wa ni wípé Sam Larry tó ń ṣiṣẹ́, Wùnmí tó ń ṣiṣẹ́, àwọn èèyàn kan ló ń rán àwọn ẹni yẹn, àwọn èèyàn kan ló rán àwọn ẹni yẹn. Mohbad ti ń kojú ìṣòro tipẹ́tipẹ́ o. Ohun tó padà pa Mohbad ni wípé Mohbad tutù bí bàbá ṣe tutù, ó lè gbé nǹkan tó jẹ́ pé òun lè yanjú láàrin ara òun. Wùnmí ti pa Mohbad sáyé tipẹ́tipẹ́ nípa ọ̀rọ̀ ọlọ́mọdé. Ó ti pẹ́ tí Mohbad ti mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe ọmọ òun, kó tó di bí kó dìde tó lọ ṣe visa tiẹ̀. Ìgbà tí Wùnmí rí i pé visa Mohbad jáde tán, tí visa ọmọ ò jáde, òun ló ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ ni Mohbad fi ń sọ fún un pé tó bá ti lè sọ bàbá tó ní ọmọ fún òun. Ṣé ẹ rí show tí Wùnmí tẹ̀lé Mohbad lọ? Ó mọ̀ wípé show tí Mohbad fẹ́ lọ yẹn, ó possible kó leak secret òun nínú show tó fẹ́ lọ ṣe yẹn, kó fi kọ orin jáde. Ìgbà tí Mohbad ò mọ ẹni tó lè pè mọ́ rárá, òun ló fi pe Prime Boy, ló fi ní kí Prime Boy wá. Ó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún Prime Boy, ó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fún Prime Boy gangan ní ọjọ́ yẹn kó tó di bí pé ìjà yẹn ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, kí Prime Boy kó tó fi ìbínú bọ́lẹ̀. Ẹjẹ́ á ṣe yẹn lé ní. Ṣé rí ọ̀rọ̀ Mohbad, nípa ọ̀rọ̀ tẹ sọ lánàá, tẹ ní way forward?
Bẹ́ẹ̀ni.
Nítorí mo kàn gbọ́ program ẹ mọ́jú ẹ̀ nìní. Ẹ kàn jẹ́ ra yán kan fẹ́rẹ́fẹ́ lórí ẹ̀ nítorí mi fẹ́ pẹ́. Ṣé rí way forward ẹ, ọlọ́run kan ń lò yín ẹ̀yin.
Ah, network yín yẹn ṣe díẹ̀ o. Ah.
Kò sí lẹ́nu ní mi ń ṣe tí mẹ́sàn ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Nítorí ṣé ẹ rí ọba, wọn ní ọba ba lórí ohun gbogbo. Ọba ló dẹ̀ mọ ìwà ọba. Mo ti fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún láti bíi last week Thursday sí Friday wípé ṣé bí ọba ní ọ̀rọ̀ yìí ti ń ṣímọ́ lórí nísìnyí, ìṣètì tó jẹ́ pé a lè pe àwọn ọba kan nílẹ̀ Yorùbá, wọ́n máa pe Mr President Tinubu. Tó bá pe Mr President, wọ́n á fi ọ̀rọ̀ ẹ̀ lé lọ́wọ́. Tí bàbá Tinubu bá padà pé Sanwó-Olú ní Èkó, Olúwa, ọ̀rọ̀ ẹ̀ máa lójútùú kó tó di bí pé àwọn ìyá abiyamọ tó bá dìde.
Ah, network. Wẹ́ brother mi yẹn, wọ́n ti sọ kókó tó jẹ́ kókó ọ̀rọ̀. Network ọ̀dọ̀ wọn yẹn ó ń break àfìgbà tí kìíní yẹn padà cut.
Olóòtú ẹ tó kọ́kọ́ pè wọlé. Wọ́n sọ̀rọ̀ kan tí mo fẹ́ sáré sọ̀rọ̀ síbẹ̀ nípa wọ́n sọ pé Mohbad, wọ́n ní kò smart tó.
Wọ́n ló tutù bí daddy ẹ̀.
Wọ́n ló tutù bí daddy ẹ̀, ṣùgbọ́n ká má gbàgbé pé tí Mohbad ò bá smart, àwọn orin tó ń kọ kalẹ̀ kò ní kọ o. Inú kan ni Mohbad lò.
Inú kan. Ok, ẹ ló ẹ káàsán máa o.
Ẹ káàsán sàn.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ayé bọ̀bọ̀, ẹ káàsán o.
Ẹ káàsán mọ́ mi wá.
Ẹ jẹ́ abá yín dá sínú ètò.
Apá abolẹ̀ yín wà yín mà?
Mo wà àti UK mo ti ń pè.
Láti London, ok, ẹ ṣeun mà.
Ṣẹ́rí mo nǹkan tèmi rí sí ni wípé ọ̀rọ̀ visa yẹn, even tí Mohbad ò bá sọ fún pé òun tí bá ẹni tó lọ́mọ mi ní ṣe visa, tó bá gbé ọmọ yẹn lọ sí any embassy, ó gbọ́dọ̀ ṣe DNA ọmọ yẹn. Ibẹ̀ yẹn náà wọ́n máa mọ̀ pé ó máa mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe tòun. Meanwhile, ó ti ń gbọ́ story pẹ̀tìpẹ́, ó máa mọ̀ kó sí embassy tẹ́ fẹ́ lọ. Tẹ́ bá fẹ́ mú ìyàwó yín dání, ẹ gbọ́dọ̀ ẹ gbá àwọn ọmọ yín dání, wọ́n máa ní kẹ́ lọ ṣe DNA. Even Bá ṣe wà ní London yìí, kẹ́ wá fẹ́ mú ọmọ yín tẹ́ ti fi sí Italy tẹ́lẹ̀, ibẹ̀ ló wà o, ìwé bẹ̀yẹn ló ní èyí ti wá síbi, ẹ ti ní ìwé ibi báyìí, ẹ wá fẹ́ mú wá, ẹ máa lọ ṣe DNA ìpẹ́ ilẹ̀ bí ọmọ tó wà bẹ̀ yẹn síbi. Ṣe rí pé àjìnà síra wa, bọ̀tẹ́ ṣì máa ṣe DNA kó tó wọ bíbá. Bẹ́ẹ̀ ni, ẹ máa ṣe DNA kó tó wọ bí yẹn ti wà pẹ̀lú àwọn embassy sínsìn. Kò síbi tẹ́ ti lè múyàn wọlé tó ti jẹ́ igun tó bá jẹ́ àbúrò yín ni. Tẹ́ bá ti sọ fún wọn pé àbúrò mi ni, wọ́n á ní kẹ́ lọ ṣe DNA, ọmọ bàbá mi ni, because nínú ẹ̀jẹ̀ ti bàbá yín àti tiyín, ọmọ tẹ́ fẹ́ ṣe DNA tó jẹ́ àbúrò yín, ó ní 25%. Tó bá jẹ́ ẹ̀yin gangan, yes, tó bá jẹ́ ẹ̀yin, tó bá jẹ́ pé mọ́mì yín ni, nínú ẹ̀jẹ̀ yín tó dẹ̀ pé àbúrò yín ni, bí kíní yẹn ṣe tẹ̀lé, a ní 25% nínú ẹ̀jẹ̀ wa. Irú àwọn èmi bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, bẹ́ẹ̀ mi ṣe wà, àwọn ọmọ ọmọ mi ní 25% nínú ẹ̀jẹ̀ mi. So nǹkan tó ṣẹlẹ̀ sí wa nìyẹn. Wọ́n máa mọ̀, kò sí bí wọ́n ṣe ní mọ̀. So ẹ̀ lè purọ́ pé eléyìí ò ṣọmọ mi, eléyìí ọmọ mi ni, wọ́n máa mọ̀. Ayé ìgbà tá a máa ń purọ́ yẹn ti kọjá. Gbogbo ẹ́mbáàsì ti lajú sí gbogbo tó ti kọjá. Ìkejì tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé mo tún máa padà sí orí ìyá ìmọ́lẹ̀ yẹn.
Ìyá ìyá àti Mohbad àbí ti Wùmí?
Ìyá tó Ìyá Mohbad, yes. Ìyá Mohbad kankan. Máa padà sí orí ẹ̀. Torí pé nǹkan tí mo ṣe fẹ́ padà sí orí ẹ̀ ni wípé tí bá lọ sílé ọmọ mi, tí mo lo ọ̀sẹ̀ kan, tí mo lo ọ̀sẹ̀ 2, mo máa supervise nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Kò sí bí mi ṣe ni mo kí n ké pé máa lọ síbẹ̀ lọ máa jẹ ẹ bọ̀kọ̀tọ̀ àbẹ́sẹ̀ ẹran àbí nǹkan kan. Ọmọ ẹyọ kan tí mo bí, tí mo mọ̀ pé ọmọdé yìí ó ń ṣe nǹkan báyìí fún mi, èèyàn báyìí lọmọ yìí jẹ́. Ok, meanwhile, ọmọ yìí iṣẹ́ báyìí ló ń ṣe. Ah, kí ló dé? Èyí tó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde tó ń sọ̀sọ̀kúsọ jáde yẹn, ṣẹ́ni tó bá ń sọ̀rọ̀, ó dàbẹ̀ ní pé kí n fò láti bí kí n lọ bá dé òkìkí mọ́lẹ̀, kí n bẹ̀rẹ̀ sí nílùú. Bó ṣe máa ń rí lára mi nìyẹn, because ó ń sọ ọ̀rọ̀ tí abiyamọ ò gbọ́dọ̀ máa sọ jáde lẹ́nu. Ọmọ tó ti fi sílẹ̀ tó ti lọ, tó tún wá ní ọkàn láti jẹ́ pé yes, jẹ́ kí n máa ṣe fún ọmọ mi. Ò fẹ́ rírú ìyá yẹn sójú, kò fẹ́ rírú ìyá yẹn sójú. Ọmọ táwọn èèyàn tí ìyá tiẹ̀ ṣe fún tó ń jìyà fún, ìgbà míì wọn ò fẹ́ rírì àwọn sójú. Then ìyá Wùnmí gangan, èèyàn burúkú láyé àtọ̀run ni, toró mọ̀ wípé ọmọ tí ọmọ òun gbé fún lágbájá yẹn, Wùnmí á ti sọ fún yẹn pé ọmọ yóò ṣọmọ lágbájá. Ókè, kí la fẹ́ dá sí i? Torí ẹ̀ náà máa ṣe sọ pé tára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dáa, ó yẹ ká kìlọ̀ fún, torí wùrù ò ní jẹ́ ká sùn lóru. Ó ní gbogbo eléyìí tó délẹ̀. Àwọn Prime Boy and co, wọ́n mọ ṣọ́ọ̀ṣì pé ọmọdé yóò ṣe ọmọ Mohbad. Gbogbo yẹn ló yẹ kí wọ́n ti bá bàbá Mohbad wá lẹ́yìn pé bàbá, mo fẹ́ wá ṣòfófó fún yín o, ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe o, torí kíní ilé láti síbi tó jẹ́ pé ó lè gba ẹ̀mí lágbájá. Èmi kọ́ ni mo sọ fún yín o, ṣùgbọ́n ẹ fi ọgbọ́n àgbà tó. Ó dẹ̀ máa ń da kéèyàn wà friendly pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kéèyàn wà friendly pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Bá ṣe wà lù yẹn, gbọ́dọ̀ wà friendly pẹ̀lú àwọn ọmọ yín, torí tẹ́ ẹ̀ bá wà friendly pẹ̀lú àwọn ọmọ yín, olúwẹ̀ máa rí ẹ̀wọ̀n ṣe lọ́dọ̀ àwọn social. Torí tí ọmọ yín bá ti ń wọlé, tí ojú ẹ̀ ò fà yín mọ́ra, ẹ gbọ́dọ̀ béèrè pé ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní school lẹ́nu? Níbo ló ti ń bọ̀? Àwọn wo ló tẹ̀lé? Àwọn ọmọ tèmi, èmi ní tracking number tí mo fi ń track wọn. Mo ń track wọn. Ilé ibi tó bá wọ̀, ẹni tó bá ṣeré, tracking number máa sọ fún mi, torí àwọn ẹ̀kọ́ máa sọ pé tracking number ẹ lè ní lórí fóònù yín bí ẹ̀yin náà. Anybody ló lè ní tracking number, kì í ṣe ọlọ́pàá nìkan ló ní tracking number, ló ní tracking apps. Ẹ lè ní. Èmi ń track àwọn ọmọ tèmi. Tó bá dẹ̀ ti ń wọlé, máa gbẹ́nu sí wọn lẹ́nu. Wọ́n á ní àwọn ò mọ tí o ọwọ́ wọn máa gbóòórùn ẹ̀ bóyá sìgá wà bẹ́ẹ̀, torí mi fẹ́ kẹ́ wá kọ́wọ́ mi sínú gologolo tó ti yẹ yín sìn. Tó màmá Mohbad ò kì, yes, màmá Mohbad ò kì í ṣe ìyá rárá. Bàbá Mohbad lóòótọ́ wọn tutù, wọ́n ti fi rórí pé ẹ wòlíì ní wòlíì ní àtùpà òkìrì di ara ẹ̀. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀. Bí àwọn ṣe wà yẹn, tọmọ wọn ti wọnú ayé lọ yẹn, tọmọ pé inú ayé ló wọ yẹn, àwọn náà wọnú ayé tẹ̀lé, torí pé ẹni tó bá máa jẹun gbọ̀ngbọ̀n máa ń tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Yes, ẹ fẹ́ jẹun, yes, ẹ fẹ́ jẹ ohun gbọ̀ngbọ̀n, ẹ tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, báwo lẹ ṣe fẹ́ jẹ? Tó eléyìí tí Wùnmí ṣe pé ẹni tó lọ́mọ kọ́ ló ránṣẹ́, ó ṣiṣẹ́ ọwọ́ ara ẹ̀ ni. Let her go down for it. So kọ́ má máa cover ẹ̀.
Nǹkan tí gbogbo èèyàn sọ nìyẹn, ta ló pa? Everybody mọ̀ pé lágbájá báyìí ló wà pẹ̀lú ẹ̀. Àti Àdúrà, Àdúrà is a bad person. Àdúrà ò ṣe ọmọ ìyá tó dáa. Àdúrà kò ṣe ọmọ ìyá tó dáa. Bẹ́ẹ̀ náà ni cousin ẹ̀ yẹn, wọ́n ṣe ọmọ ìyá tó dáa. Ó yẹ kó kó gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀, káwá wo nǹkan tó di. Kí ló dé tó ń da ẹjọ́ sórí àwọn tí wọ́n mọ̀ tí wọ́n mọ́wọ́?
Ẹ ṣeun.
Kódà Kódà so sọ́n fẹ́ kọ́ lọ pa ọmọ ọlọ́mọ dípò gbogbo nǹkan tí wọ́n ṣe ni.
Ẹ ṣeun, mọ́mí wa.
So nǹkan tẹ̀mí rí tẹ̀mí máa sọ nìyẹn yẹn sà. Màmá Mohbad ò ní ṣe òbí tó dáa, òbí kòbí ni.
Ẹ ṣeun, mọ́mí wa. Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí mọ́mí wa láti UK yẹn tí ẹ wọ́n sọ̀rọ̀ díẹ̀.
Wọ́n nípa ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà sọ yẹn o láti United Kingdom. Tó ẹ̀yin èèyàn, a ṣì wà lórí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, Justice for Mohbad.
Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan kí ìpè tó wọlé nípa ọ̀rọ̀
Ẹ̀ tó.
Kí ìpè tó wọlé. Mo ní tó sọ pé Mohbad pé ẹ kò fọ̀rọ̀ ẹ̀ lọ àwọn èèyàn, ṣe mọ̀ pé òkú òsì láyé mọ́ tá a máa bí wípé ta ló fọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo ìgbésí ayé táwa ti ẹ̀ rí àti tá a gbọ́, a máa rí pé inú kan ni Mohbad ní. Bínú ẹ̀ ṣe rí ló ṣe ń bá àwọn èèyàn lò.
Inú kan.
Mo ti sọnù Program rí dáadáa wípé Mohbad ló yan àwọn tó ń rí lòun rí lọ́rẹ̀ẹ́ o, àwọn ò rí bí ọ̀rẹ́ o, òun rí wọn pé àwọn ọ̀rẹ́ mi nì.
Ah, inú kan. Òun ló rí wọn.
Àwọn tèmi lélẹ̀, òun lòun rí wọn bẹ́ẹ̀, àwọn yẹn ò rí bẹ́ẹ̀.
Oh my God.
Mo fi ṣàpèjúwe irú àwọn Bella Shmurda pé òun rí wọn lọ́rẹ̀ẹ́ ni, àwọn ò rí padà lọ́rẹ̀ẹ́ o. Òun nìkan tó ṣe Mohbad mi ìwà bí ọ̀rọ̀ tí wọ́n bí wa náà dẹ̀ sọ tó àti sọ ní gbogbo gbà. Ó fẹ́ fi àwọn ọ̀rọ̀ kan Prime Boy ló ṣe invite ẹ̀ wá.
Oh God. Ẹnìkan sọ̀rọ̀ kan.
Mo dẹ̀ mọ̀ pé Wùmí ò jẹ́ kò jẹ́ káyè yẹn yọ sílẹ̀ ni.
Kò jẹ́ kó yọ sílẹ̀.
Wùmí ò jẹ́, òun ló ṣe tẹ̀lé wọn lọ sí show yẹn. Wùmí ò jẹ́ bóyá nínú conversation Mohbad àti Prime Boy ni pé àwọn ìjọba lọ sí show ní kò tí yẹn sọ wípé brother òun ṣe birthday lónìí, ó ní after show àwọn máa lọ surprise ẹ̀.
Àti ẹ̀ ti rí ẹnìkan. A ti rí ẹnìkan tó sọ pé nígbà tó fẹ́ fọ̀rọ̀ lọ Prime Boy, ṣe rí kò sí bí a ṣe fẹ́ rìn torí òní mi. Ẹnìkan ní kò yẹ nígbà ló fẹ́ fọ̀rọ̀ lọ Prime Boy, wọ́n ní kò yẹ kó sọ ṣèjú Wùmí. Ṣé ẹ mọ̀ pé ó sọ níṣẹ́jú Wùmí?
Ẹ rí i pé mo sọ wájú pé inú kan bínú ẹ ṣe rí ló ṣe
Expectation Expectation ti Mohbad ni pé bóun bá ṣe ń bá Wùmí jà, kí Prime Boy náà máa bàjá.
Máa bàjá.
Kò dẹ̀ possible. Nǹkan tí Prime Boy ṣe yẹn ni the best. Ká sọ pé ìyàwó ẹ o, ẹ̀ṣẹ̀ wo ló le jù láyé náà? Ó ṣe ó wá pe ọ̀rẹ́ ẹ, ó fọ̀rọ̀ lọ sọ̀rọ̀ rẹ̀, wá gbáyàwó ẹ létí ni.
Ọ̀rẹ́ ò lè ṣe. Ọ̀rẹ́ a máa sọ wọ́n pé kọ́kọ́ ní sùúrù ni tọ́rẹ̀ tábàtì ẹ̀bọ́kọ ẹ sọ̀rọ̀ á jẹ́ tó bá jẹ́ one on one, kì í ṣe lójú ìyàwó.
Lọ́rẹ́ lè sọ pé àwa o, ètò sọ fún mi pa ìyàwó ẹ̀ yìí, nǹkan báyìí ni kò yá ṣe o, yá ṣe báyìí báyìí báyìí.
Bó kì í ṣe lójú ìyàwó ní òtí sọ yẹn.
A dẹ̀ ti gbọ́ lẹ́nu Naira Marley náà nínú fídíò tó ṣe pẹ̀lú Mohbad tó ní kápọ̀rọ̀ Wùmí ló wọ́rí ẹ̀ jẹ́ kó máa lọ sílé wọn.
Ó bá jẹ́ pọ̀rọ̀ Wùmí, jẹ́ kó máa lọ Ó sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wa ta kókó, ó wá di nǹkan tó so ọlọ́gbọ́n kọ́ tó so mùgọ̀kọ̀ báyìí. Ẹ̀yin tẹ̀ wá lórí ìlà, a sì ṣí ojú òpó lẹ̀ +233 578 482980 lórí WhatsApp nìkan ni o, +233 578 482980. Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀
Kíkọ̀ tó wọlé, ẹ já padà sórí ọ̀rọ̀ Gọ́vnọ̀ Sanwó-Olú wa o. Torí ẹ ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Kí Gọ́vnọ̀ Sanwó-Olú kàn bá wa ṣe nǹkan sí o. Ṣe bí ẹni pé àwọn gbọ́ nǹkan tó ń ṣe, kó má ní pé màá sí àwọn YouTube bá jáde sán sórí street, ẹ wá ní pé ẹ fẹ́ máa kó sójà jáde o.
Kán wá nǹkan ṣe sọ̀rọ̀ lásìkò. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kan náà.
Eléyà le ju tálákọ̀ọ́kọ́ lọ o, nítorí pé ihun tó ń ṣẹlẹ̀ yìí, olóòtú, wọ́n fẹ́ máa fìyà jẹ àwọn tí wọn ò mọ̀ di ohun tó ṣẹlẹ̀ ni.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Láti South Africa ni ọ.
Láti South Africa, ẹ ṣeun. Tó ọ̀yà.
Fún ètò.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí i.
Ẹ jẹ́ kí sáré kí kẹ̀kẹ́. Ṣé mo pé ní alẹ́ àná mo sọ̀rọ̀ pé kí bí wọ́n ṣe ti máa bá Gọ́vnà Sanwó-Olú sọ̀rọ̀. Mo wá nǹkan kan tí mo lérò pa tún lè ṣe, ọ̀nà tí wọ́n tún lè gbà láti fi bá Gọ́vnà Sanwó-Olú, Gọ́vnà Lagos State sọ̀rọ̀. Ṣé mo pé it's a full member of Redeemed Church, is a committed and a worker in the church, in the Redeemed Church, both in the parish tó wà àti headquarter. Ó wà nínú workers church, is a worker in the church.
Ìyẹn ta ni yẹn?
Gọ́vnọ̀ Sanwó-Olú.
Gọ́vnà Governor Sanwó-Olú.
Ok.
Sanwó-Olú is a worker in the church. Tí wọ́n sáà nǹkan kan àwọn tó máa ń lo, at least mo rí fídíò ìgbà tó di governor tó ṣe welcome, tó ń welcome àwọn èèyàn sínú church nígbà tó ń fi open church láti ẹni ìmọ̀ àdúgbò ìmọ̀ ó open, ó wà as
Ẹ̀hẹ́n, kí lè wá fẹ́ kọ́ ṣe church yẹn?
Sẹ́rí ohun tí mi lè pe kó ṣe sẹ́rí ìbá wí pé ẹni tó bá lè tí wọ́n bá lè bá Pastor Adébóyè sọ̀rọ̀. That is a spiritual father tó ní. That is a spiritual father, pastor spiritual father, láti pé kí wọ́n pa kí spiritual father kó pè é pé ọ̀rọ̀ yìí ibi tó lọ, à ń gbà àwọn ń gbàdúrà lọ́sọ̀ pé kí Nàìjíríà má dà, but ohun tó ń bọ̀ yìí nísìnyí ó fẹ́ dà ìdàrú fẹ́ wọ̀ ní ẹ. Ṣé ó ti máa ti fẹ́ pín Nàìjíríà ní pé Odùduwà, Odùduwà? Ṣé nígbà tá a bá dá dúró tó máa ṣe fún wa náà nì? So pé kí gómìnà pé kí wọ́n ránṣẹ́ sí Pásítọ̀ Adébóyè láti pé kó pè é, kó bá sọ̀rọ̀ ọ̀ màmá Adébóyè, because àwọn méjèèjì, that is a spiritual mother and a spiritual father fún kò lókè mi lẹ́yìn ọ̀run ọbí tó ti ń gbàdúrà ni àwọn tó ń gbàdúrà fún tàdúrà ti ń gbà nìyẹn. That is number one. Number two, sẹ́ni lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ visa or no visa.
Visa.
In fact, visa àti Canada, ọbẹ̀ Mohbad àti ìyàwó ẹ̀ ti Wùmí.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bí mo ti sọ lára pé ọ̀bẹ ti gọ́bọ lọ́wọ́, ó sì ti jọ̀bẹ, ọ̀bẹ ti sẹ́ńtà fẹ́ kó ṣe bẹ̀tẹ̀ àtúnṣe. Ohun kan tó ṣẹlẹ̀ nísìnyí pé kí Wùmí bọ́ síta, ọ̀rọ̀ yìí ti kúrò ní pé kínní, this is what is happening. Òní ni pé àwọn tó wà ní prison yẹn, tí wọ́n wà ní custody yẹn, àwọn ni mo kàn fẹ́ ká máa gbàdúrà fún kókó lọ́ọ́ má jẹ́ kí ohunkóhun kó ṣe wọ́n, ohunkóhun kó má ṣe wọ́n. Ọ̀rọ̀ sì wà nínú àwọn yẹn wọn, ọ̀rọ̀ wà nù wọn, ọ̀rọ̀ wà nù wọn. Nítorí mo wo program kan láti ìgbà tí wọ́n ní pé Prime Boy 20 million ní bail ẹ̀, kí ló ṣe? Ó pààyàn ní.
A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn nínú next program.
Pààyàn náà. Ok, so kókó ọ̀rọ̀ tí mo fẹ́, ibi tí mo fẹ́ ká kí àwọn tí mo fẹ́ ká ṣe ni pé ká ránṣẹ́ sí Pásítọ̀ Adébóyè ọ̀ màmá kí wọ́n pe gómìnà àtìyàwó ẹ̀ níbi tí àwọn méjèèjì ti ń gbàdúrà ní àwọn tó ń gbàdúrà fún ọ nìyẹn, kí wọ́n pè wọ́n láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Kọ́kọ́rọ́ ìwà ẹ̀mọ ìpàtọ́lá mi pé kọ́kọ́rọ́ ìwà lọ́wọ́ wọn.
Ẹ ṣeun.
Kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yìí ọwọ́ ẹ̀ ló wà. Kò jù bẹ́ẹ̀ lọ lóòtú.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣeun ambassador, ẹ ṣe o.
Olóòtú.
Ẹ ń bọ̀rọ̀ kan bọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni nípa ọ̀rọ̀ gómìnà wa náà ni, ṣùgbọ́n inú mi wá dùn fún ọ̀rọ̀ tán chip, ọ̀rọ̀ tá a gbọ́ nísìnyí. Inú wa dẹ̀ dùn pé kí olóòtú náà kẹ́ bá wa fi ẹnu sí ọ̀rọ̀ yẹn pé.
Ǹtẹ́ fi ń fẹnu sí náà ńkọ́?
Ibi tó wá gbà wọlé yẹn, ó tún wá múnú mi dùn pé spiritual father Governor Sanwó-Olú, bàbá ni.
Ẹ̀yin Redeem, over to you.
With due respect.
Ẹ pé Redeem, Redeem láti Redeem kankan tẹ fún adọ́dọ̀ bàbá Adébóyè.
Pastor Yìí Adébóyè àti màmá Adébóyè, àwọn ni spiritual father Governor Sanwó-Olú, torí ọmọ Redeem ni wọ́n. Mo mọ̀ wípé táwọn bàbá táwọn náà bá gbọ́ àti àbáwọn ọmọ Redeem, àwọn náà lè connect.
Wọ́n lè connect.
Lórí social media.
Ẹ jẹ́ abọ́mọ wa tó jẹ́ member wa sọ̀rọ̀.
Member wa sọ̀rọ̀. Àdàbí bí wọ́n látara bàbá Adébóyè, Ọlọ́run lè gbọ́ kí Governor, because olóòtú, ó ń bọ̀ àwọn aládé.
Bẹ́ẹ̀ ni. Àwọn ní o, àwọn ní o.
Inú ń bí àwọn èèyàn, olóòtú, inú ń bí youth.
Àwọn ní o.
Olóòtú, justice for Mohbad tá à ń pariwo orí social media láti ti ń pariwo, ẹ má jẹ́ kó jẹ́ reality o.
In fact.
Reality kó bá tó wá lọ ṣẹlẹ̀ tó, lóòtú, á ju EndSARS lọ o.
Àdèfẹ́ gbogbo nǹkan báyìí.
Ẹgbẹ́ ọ̀tẹ̀ ní sọ nínú ìgbà tó kọ́ wọn sọ pé àwọn tá à ń jà fún Oòduà, ìgbà fẹ́ dá dúró, ṣé tá a bá dá dúró náà, ṣé tí ó mọ̀ ṣẹlẹ̀ náà kọ́ ẹ̀ ni. Ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ kí Governor Sanwó-Olú kó tètè bá wa jáde sọ̀rọ̀ yìí kó tó di pé àwọn youth á jáde sí street o. Christmas ń bọ̀ o. Ká finú dídùn àtayọ̀ sọdún, torí táwọn youth bá jáde sí títì tán, kò ní rọgbọmọ olóòtú, ó máa ju EndSARS lọ. Ìkanra EndSARS youth tó kún gbà yẹn àti kanra Mohbad àti tó ti ṣẹlẹ̀ lé ẹ̀ before eléyìí, àwọn èèyàn máa gbọ́rọ̀ jáde olóòtú, torí ẹ̀dẹ̀ tó bá dẹ̀ lọ ṣẹlẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí á tún lọ sí i.
Àdẹ̀fẹ́.
Àdẹ̀fẹ́ kí ẹ̀mí ọ̀dọ́ máa lọ sí i.
Àdẹ̀fẹ́. Ọdún ń bọ̀, bọ́dún ò tiẹ̀ sí gan.
Ọdún bọ̀ olóòtú, ọdún kù ọ̀sẹ̀ 2 tá a máa ṣe Christmas. Kò dẹ̀ sí tí ó lè ṣẹlẹ̀ before then olóòtú. Kì í ṣe pé à ń pariwo pé ìjàmbá bọ̀, kò sí tí ó lè ṣẹlẹ̀ látàrí nǹkan táwọn yẹn ti ń gbọ́.
Àti pé àfẹ́kóṣẹlẹ̀ náà la ṣe ń pariwo.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn ọ̀dọ́ kan wà tí wọ́n á máa fapá jánu sí pé kí ni gbogbo irú eléyìí?
Bẹ́ẹ̀ ni olóòtú, a máa jí láàárọ̀ tó ká máa rí pé àwọn márùn ti bẹ̀rẹ̀, ó yẹ yẹ ó di 10, wọ́n di 100.
Ṣégbà yẹn láwà tó ní.
Ṣégbà yẹn lè ṣe máa kọ́lọ́pàá jáde tẹ́ máa fi pa àwọn tó dìbò fún yín? Gómìnà Sanwó-Olú, àwa náà gbìyànjú tó ní iṣẹ́ QH, àmọ́ èbú àmọ́ èpè tá a gbà lẹ́nu àwọn Yorùbá Nation látàrí pé APC, látàrí pé Yorùbá ni kò rù.
Hello.
Hello sir.
Ẹ máa ṣeun.
Láti Egypt ẹ sà, ẹ kú ètò.
Ẹ ṣeun mà.
Láti Egypt ni mo ti ń sọ̀rọ̀ o.
Ẹ ṣeun o, ẹ bá wa dá sí i.
Ṣe rí ọ̀rọ̀ yìí, Mohbad ló jẹ́ kí ọ̀rọ̀ yìí rí báyìí, kọ́lọ̀ má dá wa lẹ́bi.
Àmín o.
Àmín.
Yorùbá sọ pé ọwọ́ tó bá ń dun ẹni a kì í fi sí abẹ́ aṣọ. Ṣe rí nígbà tí Mohbad ti rí Genesis ọ̀rọ̀ yìí, bàbá ni bàbá máa máa jẹ́ títí láéláé. Ó yẹ kó bun bàbá ẹ̀ gbọ́ bó ṣe sọ fún bàbá ẹ̀ pé Wùnmí máa ń fún òun ní oògùn oorun sínú oúnjẹ. Ṣé mọ̀ wípé tó bá yẹ pé bàbá ti mọ gbogbo Genesis yìí, bàbá ẹ̀ á ti mú jáde. Kò sí àgbàlagbà kan, even Prime Boy tá à ń sọ kì í ṣe àgbàlagbà. Nígbà tá a bá ti bí ọmọ tó bá jẹ́ pé ọ̀rẹ́ nìkan ló fẹ́ fi ọ̀rọ̀ lọ, Prime Boy gan kéré lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ tó nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Kọ́lọ́ má jẹ́ ká kú tán kó wá di pé ìgbà tí a kú tán ní ìsìn, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kò jí Mohbad. A kàn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ ti wá ni, gbogbo wa la dẹ̀ mọ ibi tó ti wá. Kò kàn sẹ́ni tó fẹ́ là mọ́lẹ̀ pé àtọ̀dọ̀ Wùnmí ni, látọ̀dọ̀ Wùnmí sí ọ̀dọ̀ Sam Larry, Naira Marley náà mọ̀, ó mọ kókó ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n mú yẹn tán mú yẹn, wọ́n kàn fi wọ́n ṣe, wọ́n kàn jẹ́ sábàbí sábàbí sábàbí. Àmọ́ kọ́lọ́run jọ kí justice ṣe rí àwọn tó ń sọ pé ká lọ pé Sanwó-Olú, ẹ sà, Sanwó-Olú ò ní dá sí i, nítorí pé gbogbo wọn náà jọ mọ̀ nípa gbogbo àwọn alágbára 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 tó wà nídìí ọ̀rọ̀ yìí. Wọn ò dẹ̀ ní fẹ́ tú àṣírí ara wọn. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà wà tó dé dúró lónìí nìyẹn. Ọlọ́run á bá wa ṣàánú ẹ̀, á bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí. But eléyìí gbọ́dọ̀ jẹ́ lẹ́sìn fún gbogbo àwọn tó bá ti wà lọ́kọ láya. Tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyàwó ẹ, ẹ jọ̀ọ́, ẹ pariwo ara yín sí ẹni tó máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣeun yá wa, ẹ ṣeun mọ̀. Ayé gbẹ̀gbẹ̀, ó dàbí pé call yẹn la máa fi ṣe last call. Ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ jọ̀ọ́, in the next one hour lágbára Ọlọ́run, in fact kó tó tó one hour gan, a tún máa padà sórí ètò. Ibi tá a dẹ̀ ń lọ òun ni lórí ọ̀rọ̀ bail condition, bail condition, ibi tá à ń padà bọ̀ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ká máa fi yé dágbére for now.
Ẹ ká tó máa lọ lóòtú, ẹ lẹ́ẹ̀kan sí àtúrọ̀ gọ́vnà wa náà ni.
Bí kan dákun.
Babájídé Sanwó-Olú kan dákun.
Kan dákun.
Wọ́n máa sọ pé wọ́n ní dá sí.
Wọ́n ní wọ́n ní dá sí, ṣùgbọ́n kan dá sí.
Pé wọ́n máa dá sí nítorí pé wọ́n ò ní dá sí, wọ́n ò ní dá sí. Tó bá lọ ṣẹlẹ̀ tán, táwọn YouTube bá fọ́n jáde tán, ṣé gbẹ̀lẹ́ máa lè máa kọ́lọ́pàá jáde, ẹ̀mí á lọ sí i. Sódẹ̀ dá ká máa wí pé ẹ̀mí àwọn ọ̀dọ́ táwọn wò bí ọjọ́ ọ̀la wa, wọ́n wá ń kú fún nǹkan tí ò yẹ ká máa kú sí, fún nǹkan tí ò yẹ kó tiẹ̀ dáríwó. Ẹ̀bẹ̀ là ń bẹ gọ́vnà wa, à ń rọ gọ́vnà wa láti lè ṣe QH Radio àti gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá, là ń bẹ̀ wọ́n wípé ká bá a dá sí ọ̀rọ̀ ikú Mohbad, ká tètè mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Lágbára Ọlọ́run, ojú òní tiwa kó tó nígbà tájọ máa pàdé ní ètò apá kejì. Èmi náà ni ayé bọ̀bọ̀ lágbára Ọlọ́run, ire o, ire ní tiwa.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, lágbára Ọlọ́run. Next program ń bọ̀ within an hour sísìn, ó máa padà wá sí ti gbọ̀ yín. Kó tó dìgbà náà, kẹ́ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ.
Fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.